Vocabulary. Sí òfìfì. Sí òfìfì.
What the?
Biom. Biom. Siolone. Siolone.
Oh my God!
Hey. Hey. Psychology. Psychology. How to pronounce musician.
Mga bobo!
Dirake. Dirake.
Damn!
Beyonce. Rihanna. Rihanna. J. Austin, bye bye. J. Austin, English class vocabulary. Tiabli.
Oh God, please, no! No!
Twinde. Twinde.
No!
Siorose. Siorose. Me? Mrs. Pipi.
Yeah, boy.
Mrs. Pipi. To pronounce acronym. Aka. Aka. Brub. Idike. Idike. Titai. Titai.
Mga bobo!
English class vocabulary. Oil. Oil. Sioi. R. Sioi. R. Sio sio nut. Sio sio nut. Ah.
What the?
Ah. Appetite. Appetite. English class vocabulary. Fi orin rẹ́rìn. Fi orin rẹ́rìn. Siptol. Siptol. Biotikwe. Biotikwe. Bẹ́ẹ̀gì nínigi. Bẹ́ẹ̀gì nínigi. How to pronounce acronyms. Omigi. Omigi.
Nice.
Sma. Sma.
Yeah, boy.
Fi. Fi.
Mga bobo!
Tigifi. Tigifi. English class vocabulary. Siringi. Siringi. Rin Osiris.
What?
Rin Osiris.
What the?
Níkẹ́. Níkẹ́. Baba Akin. Baba Akin. English class vocabulary. Chinedu. Chinedu. Igulugulu.
Oh God, please, no! No!
P.
No!
Guin.
No!
P. Guin.
Mga bobo!
C O Irenti. C O Irenti. Vocabulary. Siatus. Siatus. Igirafe. Igirafe. Wedding day. Wedding day. Really? Renaissance. Renaissance. English class vocabulary. Sioke. Sioke. Phenomena. Phenomena. P-O-to snare is.
P-O to snare is. Resurgency. Resurgency.
Mga bobo!
Miscellaneous. Miscellaneous.
Yeah.